Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó jẹ́ ọmọlúàbí pàtàkì ní Nàìjíríà wípé a ní social media. Ìyẹn Gistlover, failed actress. Ẹ jẹ́ ká mọ stand wa lórí ọmọ tó ń mú yìí. Bọ̀tá bá já yín sí tán lánàá pọ́n ti mú. Ẹ mọ̀ pé èmi oníbèmí ṣe máa ń ṣe nǹkan ti tèmi, èmi ò ń láòjù ẹ̀. Gbogbo àwọn ọmọ tí Gistlover ń lò lórí TikTok, ńgbà tí gbogbo wọn bá lo ẹ̀wọ̀n tán, ìlú àmọ́ díẹ̀. Ìlú àmọ́ díẹ̀.
Wọ́n mọ.
Gbogbo wọn pátá tó máa ń rán lọ sílé àwọn èèyàn kán lọ mú information wá, kán lọ pààyàn. bọ́n ṣe yanjú Mohbad.
Gbogbo wọn yẹn Gbogbo àwọn ọmọ yẹn, like àwọn ọmọ tó ti kó, àwọn ọmọ tó ti kó tó wà lẹ́wọ̀n lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́, kì í ṣọ̀rọ̀ 30. I'm telling you live and direct, I'm not lying. Mo fi Ọlọ́run mo fi búra. Àwọn ọmọ tó máa ń bú Yèyé Mẹ̀ṣọ́ yẹn, tó máa ń bú wọn yẹn, ah, tó ti kó both Facebook and TikTok, kì í ṣọ̀rọ̀ 30, torí pé wọn kì í láòdù ẹ̀ ló ń fa tẹ́lómi ò fi bẹ̀rù wọn. Wọ́n believe pé búlísì kò bu ní àbúgbé wàá bá wọn ganu sí, ìwọ náà lọ bá wọn bú. Ìmí ìwà tó ló fẹ́ gba monetization. Gbogbo owó tó ti fi Lizzy Anjorin pánsìn, ó fi ń ṣe owó ẹjọ́ ni, ó fi ń ṣẹjọ́ ni, ó fi ń ṣẹjọ́ ni, owó ẹjọ́ ló ń pa. Ẹ imagine kéèyàn kàn lọ kó yín jáde lórí irọ́, torí pé nǹkan tó wọn ò dúró ṣe láyé, nǹkan tó wọn ò gbé ṣe láyé, torí ẹ̀ ti gbàwọ̀dè. Èèyàn dẹ̀ kọ́kọ́ lọ pé kó lọ fòbú ẹ ṣe sọfẹ́ ní àkífúṣọ̀ tó dé. Ẹni tó pa òbó tiẹ̀ mọ́ tọ́wá ní kádàrà wọn lò, ibi tí wọ́n ti ń gbogbo fáwọn politician kiri, tó ń sáré ayé, tó fẹ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, tó sọ pé ò lè ṣiṣẹ́ o, òbò lẹ́ni o láti fáwọn politician. Ẹ fẹ́ máa jówó epo rọ̀bì, ẹ fẹ́ máa jówó Nàìjíríà, ẹ fẹ́ máa jówó epo, ẹ fẹ́ máa jàwó. Ẹ̀ ń gbogbo fún pásítọ̀, ẹ̀ ń ṣe two sọ̀mù, three sọ̀mù, ẹ̀ ń gbogbo fáwọn politician káàkiri, wọ́n ra gbogbo ẹ̀ fún yín. Ẹlòmíì wà bẹ́ẹ̀, ó ń kiri gbá, ó ń kiri àwo. Yèé Mẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n taṣọ, wọ́n ta gbogbo ẹ̀. Ìgbà tí kíní wá jẹ́ fún wọn sìn tó ti lo kádàrà wọn mọ́ òbò dídó, ẹ̀yin tó ti lo kádàrà yín mọ́ òbò dídó, gbogbo àdáwọ́dé yóò wá rọrí sí rere. At what age ẹ̀ṣẹ̀ ń gba ambassador láti máa polówó? Ládùúgbò ẹ ṣe sọ pé lórúkọ tó ń Nollywood yín, ẹ ṣẹ̀ṣẹ̀ bá wọn polówó ọjà, ẹ ṣẹ̀ṣẹ̀ bá wọn ṣe sales girl. Lizzy Anjorin rẹ̀ bá yín kádàrà sales girl wá. CEO ni wọ́n, CEO of herself, company ara wọn ló ń polówó fún. Ẹ wá lọ kó àwọn ọmọ kò ní àwọn ọmọ kò níbi kò níran, ẹni kọ́ máa bu ẹnu òṣì, ẹnu òfò, ẹnu àtẹ, kọ́ máa bu lu ẹni ẹlẹ́ni. Wọ́n dẹ̀ ti gbá wọn lọ sẹ́wọ̀n sìn. Òun tún gbọ́ ọmọ tiẹ̀ wá, ó ní kọ́ máa rù sórí bíi gálà. Wọ́n sì lọ mú kò lọ títí wá, tọmọ lọ hán hán he. Wọ́n lọ gbé kò lọ títí wá. Ẹ̀yin náà lẹ tún kiri kò lọ títí kiri. Ayé tẹ̀yìn ti ń bàjẹ́. Ìjà òní Gistlover tó bá yín kiri ayé títí yín rí? Mi ò gbọ́rọ̀ ẹ̀rí kéèyàn bí ìdórúkọ títí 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 kó dẹ̀ padà fi ṣe sales girl fáwọn tó ń market. Àwa tá a bí ìdórúkọ gan, tá a bí ìdù, tá a ṣe Nollywood, tó bá bọ̀ wá pàwá ṣe market àṣìdá. Èwo lẹ́ tó pẹ̀lẹ́ celebrity tó jẹ́ pọ́n padà ṣe marketing, má padà ń bá wọn polówó ni, kó tó lè jẹun, kó tó lè jẹ èèyàn. Ẹ wá ń bú ẹni tọ́jọ́ ń ṣiṣẹ́ kan náà. Ẹ̀yin náà lẹ gbógun tiwọn ní Nollywood. Ẹ pè wọ́n ní ex actress, ẹ pè wọ́n ní gbogbo ẹ̀. Ẹgbẹ́ actress tó ṣoríire tó Lizzy Anjorin jáde fún mi. Ẹgbẹ́ tó ṣe fíìmù là bí Lizzy Anjorin ṣe là, ẹgbẹ́ tó ṣe fíìmù là jáde. Olórí burúkú ni yín. Ẹ tó ti bàjẹ́ fúnlẹ̀ yìí máa ń pọ̀n, ẹ kì í pẹ́ tó ṣoríire. Ẹ tó ti bàjẹ́ fún ten package lórí social media, social media lẹ ti máa ń lówó, social media lẹ ti ń kọ́lé, social media lẹ ti ń ra mọ́tò, social media lẹ ti ń successful, but nílé alàyè ẹ successful rí. Mo ń bọ̀ o. Lórí ilẹ̀ alàyè ẹ successful rí. Social media lẹ ti ra mọ́tò, social media ló ti ń fún yín mọ́tò, social media lẹ ti ń fún yín lóbò, social media lẹ ti ń be happy, but behind the camera ẹkún ni, ọ̀fọ̀ bá yín ni. Social media lẹ ti lówó, ṣùgbọ́n outside the camera olòṣì ni yín. Tẹ́ ẹ̀ bá gbé gbá donation kẹ́ wá jẹun, ẹ̀ tí ì jẹun. Tẹ́ ẹ̀ bá gbé gbá bára, ẹ̀ tí ì làlùyọ. Ṣùgbọ́n lórí social media olówó ni yín. Social media ẹ ti successful. Ẹ máa ń gbọ́ successful ni wọ́n o.
Successful ni wọ́n o. Tó bá ti lè rí wọn party báyìí, ìwọ tó bá fẹ́ jẹ́ kí Nàìjíríà rí ẹni success, Nigeria of today, if you want to let them make you as a successful person, ìwọ ṣáà máa lọ party kiri, kó lọ ránṣọ ìṣẹ́gì, lọ ránṣọ ìṣẹ́gì, kó dẹ̀ pàtẹ òbò. Tó bá ti pàtẹ òbò, tó pàtẹ ọyàn, wọ́n á máa lọ party. Kó gbé clone Turkey, Turkey Louis Vuitton, clone Turkey Gucci, clone Turkey Hermes àbí MS, kó wá rán aṣọ ìṣẹ́gì, kó dẹ̀ máa lọ party. Bó tilẹ̀ jẹ́ pé fíà ni o ò ní jókòó ti àwọn set of àwọn Dangote tó wà ní party yẹn o, wọ́n kàn máa fi ẹ́ hálẹ̀ ẹgbẹ́ kan pẹ̀lú ajaga níjọ̀gbọ̀n. O ti successful nìyẹn. Ṣó ti yé yín? O ti successful nìyẹn lórí social media o. O bá wa gbé achievement wa, kó máa ta lé, ìwọ ló ní CEO ara ẹ o. Kó máa ta góòlù, kó máa ta diamond, ìwọ ni ò bá yàn ta o. Wọ́n máa sọ pé ìwọ ò successful torí pé o ò tí ì ra aṣọ ìṣẹ́gì, o ò dẹ̀ tí pàtẹ òbò ẹ. Kó tó lè successful, o gbọ́dọ̀ pàtẹ òbò. Wọ́n gbọ́dọ̀ rí bóyá òbò pẹ́ẹ́lí ni àbí òbò gbùngbùn. Successful nìyẹn sìn. Ṣe tí wàá rí sí pé Gistlover ó ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òṣì, àwọn ọmọ asiniwáyé, ó ti bà ayé wọn jẹ́, ó ti bà ayé wọn jẹ́. At what age kí wọ́n ra fóònù fún ẹni dídẹ tó rà successful, kó dẹ̀ kéyìn sókè bí ẹran sísun? Ara successful náà ni, ara successful náà ni o. Ní at what age odidi successful person kó ra fóònù, kó dẹ̀ ṣe yín sókè bí ẹran sísun? Ara successful náà ni. Wọ́n á máa fi bú ẹni tí wọ́n ra fóònù fún, tẹ́ pé owó ara ẹ̀ ló fi rà, kò lè fún Lizzy Anjorin débẹ̀ o. Èmi ò ríro eléyìí rí. Ara successful ni. Party òun party ṣáà ti garùn sí social media ẹni validation successful. Mi ò gbọ́rú eléyìí rí láyé mi. Ẹ̀rẹ̀rẹ̀ tó ṣiṣẹ́ lójú méjèèjì tó unveil nǹkan tí wọ́n achieve. Ẹ̀dọ̀ kí ló fi mọ Dangote? Business kan ni. Ṣé party lẹ fi ń pariwo Dangote kiri? Ọ̀tẹ́dọ́lá, ṣé party lẹ fi ń pariwo Ọ̀tẹ́dọ́lá kiri? Ẹ̀yin ọmọ òṣì tẹ́ ń pariwo successful, ṣé orúkọ bàbá tí yín wà nínú ilé aláró successful fake? Ṣọ́rọ̀ mi yé yín? Davido, Adeleke, ṣé party lẹ fi mọ Adeleke? Business nìkan tó dé mọ́lẹ̀ lọ́ fi sọ pé that person is a deal, is a don. Dangote, Dangote cement, Dangote sugar, Dangote salt, Dangote macaroni, Dangote spaghetti, Dangote. Àrí Dangote tòótó, àrí ibi tí Dangote ti sọ pé this is Dangote tòótó, pé ara àwọn tó ń pàtẹ òbò lọ, wọ́n sọ pé Dangote tòótó. Ara àwọn tó ń kiri ọyàn lọ, Dangote ọyàn. Àrí o, àrí ẹgbẹ́ olówó o, kọ́ máa sọ pé tòótó yìí tó ń lọ yìí, tòótó Dangote ni o. Wọ́n kiri lọ party ni o. Ibẹ̀ Dangote ti made ẹ̀. Nǹkan tí Dangote ya invest, òun ló fi ń pè ní Dangote billionaire. Ṣùgbọ́n lórí àwọn ọmọ ìsìn táàdó tó sì ń kó kiri, tòótó ni, kó dẹ̀ wáṣọ ìṣẹ́gì, kó dẹ̀ lọ party. Tó bá ti lọ party, tó ti ní tòótó, ó ti achieve. Wọ́n á tún máa sọ fún ẹni tí ó invest, tó ń show investment ẹ̀, tó ń polówó investment rẹ̀ fúnra rẹ̀ láì ṣe sales girl. Sales girl sí àdó tó sì lọ ṣe fẹ́ nìkan, òun ni Lizzy Anjorin ṣe hands down tó successful as the CEO of herself, the CEO of California Paradise City, not the sales girl, the ambassador. Lizzy Anjorin can hire and fired, okay? She can hire and fired. That is olóríire. She is the CEO, a whole CEO. Ẹni tí àdó tó sì fẹ́ latress tẹ́yìn ńlá fúnra ẹ̀ pọ̀ successful, òun lọ ńlá abẹ́ ẹni tóun polówó fún ni. Òun ṣe ń ṣe ọmọ ọdún tó máa ṣe "Yes sir, yes sir" tó bá ní kò ṣe, because kò ní fẹ́ kọ́ fire ẹ̀. But Lizzy Anjorin, she's a madam herself. Wọ́n ṣe yes ma fóun ni, wọ́n ṣe yes ma fún achievement Lizzy Anjorin ni. Now lórí social media ẹ̀ ń sìn, tòótọ́ ni achievement o. Tí tòótọ́ ẹ bá ṣàti lúte, ìwọ tí tòótọ́ ẹ ò bá lúte, wọ́n á gbé ẹ lọ Turkey, wọ́n á gbé ẹ lọ Turkey, wọ́n á lọ bá ẹ fọn òbò ẹ. Ibẹ̀ lẹ́ máa ti rí òbò tó wà achievement. But ẹ jẹ́ máa gbọ́ Yèyé Mẹ̀ṣọ́ lọ, ẹ jẹ́ àgbọ̀.
Concept èèyàn ọ̀pù wọ́n ṣe ṣe ti Jẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni.
Òun mo ṣe ń pariwo DPP lánàá. DPP, ẹ sún sẹ́yìn o.
Ojú wa ti là.
Ojú ti là.
Ó sì yín, ẹ sún sẹ́yìn, DPP.
Kò yé wa o.
Torí wípé lọ́jọ́ tó fi ẹnu ìṣó tọrọ owó, ó ní kóòtù tó yẹ kó gbẹ́nu ìṣó lọ, ọ̀tọ̀ ní kóòtù tó gbé lọ.
Ẹ máa gbọ́ o.
Àdó tó ṣì dẹ̀ máa ń ṣe bí ẹni pé òun ló ní Nàìjíríà. Nítorí pé àwa náà kì í sọ̀rọ̀ síta.
Ṣe ti ń gbọ́n sìn nǹkan tó máa ń ṣe, tó máa ń fi believe pé Van Damme ni, Van Damme ni, torí pé Yèyé Mẹ́ṣọ́ kì í sọ̀rọ̀. And as at Nigeria today, Lizzy Anjorin have upper hand than her. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nǹkan tó ṣe lórí Bàbá Ìjẹ̀ṣà tó mú jẹ, wọ́n ṣe lórí Yèyé Mẹ́ṣọ́ fún wọn lọ́rùn, wọn bí ìyá wọn kú. Ṣe rí gàràgàrà tó máa ń ṣe lórí media fáwọn ewúrẹ́ tó ń kó kiri, àwọn ọlọ́pọlọ jóná bíi tiwọn tí wọn ò rí nǹkan rere ṣe láyé wọn. Ẹ̀yin náà ẹ máa jìmájì nǹkan máa sọ pé achievement ní kéèyàn fi Nàìjíríà lẹ̀ kó máa bọ̀ nílùú èyìnbó, kó kàn máa rìn kiri. Mi ò gbọ́rú ẹ̀rí láyé mi ìgbé èèyàn tó ń ṣe dáadáa Nàìjíríà kó wá kúrò Nàìjíríà, kó máa bọ̀ ní Amẹ́ríkà àbí Canada, kó wá máa rìn kiri torí pé ó fẹ́ wá proof fún wọn pé òun sì lówó. Èmi ò gbọ́ rẹ̀. Ṣé olòṣì máa ń ṣàlẹ́jì olówó pé kó wá proof òun pé òun sì lówó ni? Ẹ̀yin náà ẹ̀ ṣe fi òṣì òtòṣì òṣì tó bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ẹ̀ ṣe fi ṣe challenge fáwọn olòṣì ẹgbẹ́ yín. Ẹ́ láti ìgbà tí Lizzy Anjorin ti ń travel tó lọ ń ṣe business, tó ti ń travel tó lọ ń bímọ síbẹ̀, ǹjẹ́ wọ́n ever challenge òtòṣì bíi titi yín rí? Ẹ̀yin nìkan náà lè máa ń wọ ẹni tẹ́ fẹ́ ṣà, ẹ ṣáà máa ń fẹ́ fi Lizzy Anjorin ṣáà fẹ́ fi kẹ́gbẹ́ ṣá. Ó ṣe àwọn ìkóbá yín ṣọ̀rẹ́. Lizzy Anjorin can never be your friend. She can never and she won't ever be your friend. She's not wọ́n sínú calibre yìí tẹ́ ẹ pàtẹ òbò. Àbí ẹ bá mi gbé ibi tí ẹ bá pẹ́ àfijọ́ kan o, ẹ bá mi gọ́gùn sáàṣẹ yìí pé ìhòòhò Lizzy Anjorin rẹ o, níbi táwọn náà ti ṣe ọ̀yàn lẹ̀ tó ti pàtẹ òbò. Ẹ bá mi gbé síta, ó yẹ gbé síta wípé Lizzy Anjorin o, pàtẹ òbò, pàtẹ òbò wọn rèé o. Ṣé Yèyé Mẹ́ṣọ́ kì í lọ swim ni? Yes, she do swim, but wọ́n swim fáwọn àtàwọn lórí social media káwo bí òbò wọn ṣe rí. Wọ́n ò dẹ̀ swim fáwọn àtàwọn lórí social media káwo bí ọ̀yàn wọn ṣe rí, because wọn ò ní ọjà tó ń polówó fáwọn ọkùnrin bíbáyìí. Ẹ̀yin ní role model yín lọ swim nínú omi, omi làkú ègbò, omi làpálàpà, tó fẹ́ kọ́ rí òbò wọn torí pé wọ́n ń wá another customer ní Tantalizer. Ẹ̀yin ọmọ ẹrú, ẹ̀yẹ̀ tí wọ́n ń tàgìlì dẹ̀ Lizzy Anjorin pé Lizzy Anjorin, ó yá, come and show us your bikini. Ẹ lè pè ìyá aláya yín wá, àwọn ìyá tẹ́tí òbò ẹ̀ jáde pé kí ìyá yín náà wá ṣó òbò. Role model yín ló ń pàtẹ òbò, ìran pàtẹ òbò ní ìran tí ní lọ́dọ̀ tí wọ́n bí báyìí. Lizzy Anjorin, she dey always cover. She no get body wey she wan sell. She no get toto wey dem dey sell. Na dey sell toto, na sell toto reach pẹpẹpẹpẹ, na gbọ̀ngbọ̀ngbọ̀n, na gbọ̀ngbọ̀ngbọ̀n. Later buy na market, na gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo àwọn bàbá tí gbogbo iṣan ara ẹ̀ ti já, ó sì di jẹ̀jẹ̀jẹ̀jẹ̀, òun ló padà ra gbogbo òbò tẹ package lọ́jọ́ alẹ́ yín. Òun ló padà ra gbogbo òbò tẹ package ìgbà tẹ̀tẹ̀ rí pé bàbá jápojápo ó ti jápo ara ẹ̀ tán. Ẹ wá ń wá another customer, ẹ wá lọ ń display ara yín nínú omi alábàáhùn. Ẹ wá ní kí Lizzy Anjorin kó wá bá yín pàtẹ òbò, ìgbẹ́ Lizzy Anjorin, ó yá, come and do this challenge too. Ẹ já wèrè o. Seriously, ṣé ẹ ti ever rí Yèyé Mẹ́sàn rí kó wá pàtẹ òbò àbí kó pàtẹ ọyàn fún yín bíbá yìí ni? Tá a bá sọ pé báwọn náà ṣe múra tẹ́lẹ̀ nìyẹn. Seriously, ó ga o.
Òun ni mo ṣe sáré gbé evidence síta fún yín lánàá kó tó tún manipulate.
Ó ga o.
Ṣe mọ̀ pé ó ní àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ tó máa fi ń counterbalance?
Kò sẹ́ni tó máa sọ pé òun rí shape ìdí Yèyé Mẹ́sàn rí lórí social media.
Àwọn tó
Ìgbẹ́ bí shape ìdí wọn ṣe rí, kò sẹ́ni tó máa sọ pé òun rí rí láyé. Bí ọmọ obìnrin yẹn ṣe bó ṣe cherish body wọn tó, ṣọ́rọ̀ mi yé yín, bó ṣe cherish body wọn tó. Wèrèwèrè lè ó ní this, ó pè rẹ̀ ní àbùsí ní tèdùmàrè NL. Ó ní, "This your piercing is for what? Is for your baba now. I do the piercing for your papa." Bàbá ẹ̀ ni mo ṣe fún, àbùsí ní tèdùmàrè. Bàbá ẹ̀ tí ò rí piercing rí, òun mo ṣe piercing fún. Olórí ibú. Ẹ̀yin tẹ máa ráwọn tó ń pàtẹ òbò, tẹ máa acknowledge wọn, ẹ máa rẹ́ni tó ń ṣe dreadlock, ẹ máa níyẹn ń ṣe ìyàwó, ń ṣaṣẹ́wó. Olórí ibú, aṣòṣì akóṣì máa mọ̀. This your piercing for okó bàbá ẹ̀ mo fi mú, àbí ṣèbí okó bàbá ẹ̀ mo fi mú.
Tí n bá fi mọ kó bàbá ẹ̀, á máa bèrè lọ́wọ́ pé, "This your piercing is how much?" Ṣé piercing mi ni òbò ta ní ìyáláyà yín ṣí kalẹ̀? Ìyáláyà yín tó wáyé pé piercing lọ́ fi ṣí òbò, àwọn ojú ìyá yín, ìyá yín ò ní piercing. Àbí tó wáyé pé bẹ̀rẹ̀ piercing lọ́ fi ṣí òbò, àwọn ojú ìyá yín, ìyá yín ò ní piercing. Àbí ìyá yín ò ní piercing? Ìyá yín ló lọ fọ́ọ̀rọ̀ ikùn at what age torí okó gbàtà lọ́mọ bá tí wọ́n jẹ́ bàbá tó ti tọ́ fún lọ́padà fi gbé kéèyàn lọ ná millions of naira kó lọ fọ́ọ̀rọ̀ ikùn, kó dẹ̀ fa sídìí. At what age? Ẹ tọmọ èèyàn bá ti ń dókó, ìwọ̀nba lèèyàn ń dókó mọ́. Ẹ lọ sì torí okó, ẹ lọ fọ́ọ̀rọ̀ ẹ̀gùn, ẹ lọ fọ́ọ̀rọ̀ ìdí, ẹ lọ kó silicone sídìí, ẹ tún wá kó kese yín. Àtìgbàtẹ́ ti ṣe yín lọ́lọ́run ò fàbà àṣírí ẹnu yín mọ́. Ẹ máa ṣe yín kiri ní bí ẹ fẹ́ sinmi bí ìyá yín ṣe sinmi kú. Ẹ máa ṣe yín kiri ní bí olòṣì èèyàn. Láì ṣe àwọn tó ṣe lọ Àràfà ní 2025 tán ní pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Àwọn yẹn ètè bọ̀ kú làwọn yẹn tiẹ̀ ń ṣí sókè lẹ́gbẹ̀ẹ́ kan. Ìyá yín tẹ̀yìn máa ṣí eyín kiri ní kọ́mọ̀ ìtì ní ẹ̀yà fọ́tò wọn ṣe báyìí. Kí ló dé ló yẹ eyín oníke? Àwọn tó ní eyín ọ̀rìn jìnnà kundus to Lizzy Anjorin with her age, wọn ò lọ ṣe yín. Eyín wọn white ni. Ẹ̀yin ti fagbó fagbó, ẹ ti fa sìgá, ẹ ti mokó mokó, wọ́n ti da oríṣiríṣi àtọ̀ sí ilẹ̀, gbogbo eyín ti dógùn. Ẹ lọ bèrè lọ́wọ́ ìyá yín pé kí ló tó pàtẹ òbò. Tó bá tún béèrè ps mi, máa dá ẹ lóò pé oko bàbá ẹ mo fi ń mu. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ ìrankíran yìí, máa rán ẹ lọ bá bàbá ẹ tó fokó òṣìdó ìyá ẹ tí ìyá ẹ ò dúró tọ́ ẹ, tó ẹ pé orí social media ló ti ń kọ́ yín kọ̀kúkọ̀. Ẹ̀yin ọmọ tó bá kọ́ yín lé, ìyá yóò kọ́ yín lé lọ́sẹ̀ kọ́ yín lẹ̀ kó òfò ìta.
Bá fẹ́ gbé lọ station.
Throat mi dẹ̀ dry.
Ó ní àṣírí wọn lọ́wọ́ lọ́ndà Gistlover tó máa fi ń sọ wípé ẹfẹ eléyìí lẹ̀ fi tọ̀hún lẹ̀, eléyìí ní kẹ́ ẹ mú lọ sẹ́wọ̀n. Òun ni mo ṣe ń sọ̀rọ̀ lánàá. Ọmọ gbọ́n lèmi, èmi ò ń ṣe blackmailer.
Tó bá ti tutù kébè sí.
Yes, ọmọ gbọ́n lèmi. Ṣe ní last week tí wọ́n gbé bọ̀bọ̀ yẹn wá, ọlọ́pàá wá bọ̀bọ̀ yẹn, òun ni mi ṣe sọ̀rọ̀. Ẹ rí i pé fídíò ẹ̀kẹta sẹ́ẹ̀kẹrin tó máa gbé fídíò bọ̀bọ̀ yẹn wá rí, mi ò sọ̀rọ̀.
Ó lọ sí níwọ̀n.
Torí pé gbogbo bí bọ̀bọ̀ yẹn ṣe gbowó lọ́wọ́ wa kò ṣẹ̀yìn àdótòṣì failed actress a ní ní social media, kò ṣẹ̀yìn ẹ̀, torí wípé tí ọwọ́ ẹ bá mọ́ ni.
Ọwọ́ ẹ̀ ò mọ́.
Èèyàn lọ gbaṣẹ́ níbì kan, ó gba 2.650.
Ẹ má má dá wọn lóhùn.
Ìwọ wá jáde ní June nígbà tẹ́ni ẹ ti gba 2,650,000 ní December, January, December 2024 àti January 2025. Èèyàn yẹn gba 2.650. Ìwọ wá jáde ní May àti June, ó wá post fídíò wípé 500,000 ni wọ́n fún ẹni yẹn.
Ṣé gbọ́?
Tó o bá
Ṣé ti rí irọ́ tó ń pa? Àwọn followers ẹ̀ náà dẹ̀ ní làákàyè. Ìyẹn Gistlover, fail actress, àdótòṣì, yan níbo awó yíyan. Wọ́n ṣe gbogbo ẹ̀ báyìí, wọ́n dàbí awó yíyan ni. Ọlọ́run ló bà tiwọn jẹ́ tó fi tún ti Lizzy Anjorin ṣe. Ẹ imagine kí èèyàn wà ní èjì yẹn, kó dẹ̀ sì tún máa parọ́ jẹun. Irọ́ tó pa láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ tí àdáwọ́lé ẹ̀ ò yọrí sí rere. Ẹ̀yin lẹ rent lé tẹ wá ṣe ìṣílé, mi ò gbọ́rú ẹ̀rí. Ah, CEO fake life, mo gbé fún. Ah, ó gùdù gan. Ó dẹ̀ wọ́n pé àwọn tó ń follow òun, ọpọlọ wọn ti dógùn. Mo gbé fún CEO fake life. Òun náà ló lọ ra mọ́tò fọmọṣẹ́ ń gbà yẹn, tó lóun ra mọ́tò fọmọ ọ̀dọ̀ òun, tí ẹ padà káàsì ẹ pé ṣe la package ẹ̀. Ọ̀rẹ́ ó ti padà ti package. Ah, eléré ibu lárábìnrin yẹn tó yẹ nínú ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti bí. Wọ́n ní sí màmá ṣe awo ibà ifá rárá, awo ibà ifá sì lẹ́ran lára awo títí ẹ̀ ìṣẹ́ ló jẹ́ kó gbẹ, awo gbígbẹ ó tún wá yan. Ah! Nǹkan tẹ́ bá mọ̀ pé ètò ẹjọ́ bí mo ṣe wà yín sí, gbogbo yín ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí mi, mi láṣọ agbádá yìí nìkan láṣọ tí mo ní, agbádá yìí nìkan láṣọ tí mo ní. Ẹ mọ̀ pé mi ò ní gèlè, gèlè yìí nìkan, gèlè yìí nìkan mo ní bí mo ṣe wà yìí. Mi ò dẹ̀ ti torí ẹ̀ kí n máa sọ fún yín pé kí lọ́ọ́ máa yá gèlè, kí lọ sọ́dọ̀ àǹtí mi, kí wọ́n ní àǹtí mi à ẹni gèlè tó pọ̀ yẹ fún mi lára gèlè yín. Ó yẹ àǹtí mi fún mi ní gèlè yín kì í fi ṣakọ. Mi ì tó torí ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ́ mi ò ti torí ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah, wúmà yẹn.
Ọmọọṣẹ́ ẹ̀ jà ló padà wá kàṣẹ pé ẹ wo mọ́tò òṣì tó lòún gbé fún mi, rọ́ ni o, package ni o, package ni o, kò ra mọ́tò fún mi o. Òun fúnra rẹ̀ gan ní mọ́tò, òun fúnra rẹ̀ gan ní mọ́tò. Nígbà tó gbé mi gba wájú ilé ẹ̀ kọjá, mo rí pé kódà kò sí kẹ̀kẹ́ iwájú ilé yẹn débi wọ́n fẹ́ ní mọ́tò. Òun fúnra rẹ̀ ò ní mọ́tò rẹ̀. Tẹ̀wádẹ̀ dí ọ̀dọ̀ Yèyé Mẹ̀ṣọ́ níbi tó lè dé, Florida ní mọ́tò tiẹ̀. Ọlọ́run Elédùmarè, tí ń bá parọ́, tí ń bá parọ́, kọ́lọ̀ kọ́lọ̀ ń ba tèmi jẹ́ kó jẹ mí yà. Florida tẹ̀rín yẹn, she has her own personal car. Ó ní dírẹ́fà tiẹ̀, ìyá ní dírẹ́fà tiwọn, wọ́n ní mọ́tò tiwọn. Yèyé Mẹ̀ṣọ́ ní mọ́tò tiwọn, Daddy Florida ní mọ́tò tiwọn. Sister Àríkẹ́ tí wọ́n ń bú pọ́ńṣọ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́ tó ń bú yẹn, she has her own car. Nǹkan tí mo fojú mi rí ni. This one no be say dem dey package am. I see am myself. Ibi tí wọ́n gbé mi lọ ni tí mo rí fún ara mi ni. Mo dẹ̀ ti wọnú mọ́tò Florida, wọ́n ti fi gbé mi yá. AC ẹ̀ ń fẹ́ lalala ni. Ẹ wá imagine odidi Florida tó ṣẹ̀ pé 4 years ní mọ́tò, ẹ̀yẹ́ ẹ̀ ní mọ́tò. Eyín burúkú lẹ̀ ń ṣí. Àfi kẹ́ máa ṣòwò ní gbogbo mọ́tò tó ti lò nígbà tí ẹja gadíjọ̀gàn sì ń jẹ́ èèyàn, tí ẹja gadíjọ̀gàn tó sì jẹ́ èèyàn, àwọn mọ́tò tó ti ré ní sẹ́yìn. Ẹ̀jọ̀ ṣé irú mọ́tò yẹn tó ń lò ní Nàìjíríà? Ẹ wá wọnú mọ́tò, ẹ wá kéyín sókè bí pé ilẹ̀ ṣiṣẹ́ ọkọ̀ òun náà. Ibi tẹ́ ẹ̀ ṣe sílẹ̀ ti fẹ́ jẹ adẹ̀sí pẹ́lẹ́ gọ́dọ̀ ta yín. Ó ní ẹ̀ kí ń bùkọ́ ọkùnrin ni, ẹ má depreciate ọkùnrin. Ibi tẹ́ ẹ̀ ṣe sílẹ̀ ti fẹ́ jẹ. Ṣé ìgbà tí bàbá Ajaga níjọ̀gàn tó ń ra ọkọ̀ òun, ṣé ẹ̀ wà nú ayé wọn ń gbà yẹn? Àwọn obìnrin kan ló ṣiṣẹ́ débẹ̀ tó fi ra ọkọ̀ yẹn. Àwọn obìnrin kan ló ṣiṣẹ́ débẹ̀ tó fi ra ọkọ̀ yẹn. Ń bọ̀. Àwọn obìnrin kan ló ṣiṣẹ́ débẹ̀ tó fi ra ọkọ̀ yẹn. Ẹ lọ mú àwọn ọkùnrin tẹ̀yìn build wá. Gbogbo àwọn ọkùnrin tẹ́ ẹ ti fẹ́ ní gbogbo past àárí tó sọ pé òun dòyìn soríire, wọ́n dòyìn tòṣì ni, wọ́n dòyìn tòṣì ni. Àfi kẹ́ ẹ máa package irọ́ party nìkan láti lámọ̀ yín mọ́. Kò lọ sẹ́ni tó ní kẹ́ máa lọ party yín. Ẹ lọ party yín pc ebi kò tẹ́ wáyé yín wá ṣe nìyẹn. Kẹ́ máa ṣàrànjú ràn kiri, kẹ́ lọ́ máa tẹnubọ̀ lóúnjẹ tẹ́ ẹ jẹ́ ńlé yín. Ẹ ti mọ̀ pé wọ́n á fún yín jẹ́ ń party. Oúnjẹ tẹ́ ìrówó rà ńlé yín, ẹ ti mọ̀ pé wọ́n á fún yín jẹ́ ń party. Ọlọ́run àbá ti yín jẹ́, Ọlọ́run àbá ti yín jẹ́. Lizzy Anjorin ò kì í ṣẹgbẹ́ ìyálà ya yín. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Kó o kó gbogbo àwọn followers ẹ papọ̀, kó o kó wọn, kó lọ tà wọn, kó gbọ́n sórí scale ẹ tí ì tó táyà ẹsẹ̀ mọ́tò ẹyọ kan Yèyé Mẹ̀ṣọ́, débi pé táyà ọkọ̀ wọn, gbogbo yín pátápátá yẹn, ẹ̀yin oní fake life yìí. Wọ́n á tún wá máa sọ ẹ, she is no more actress. Who actress ẹ? Achievement ní actress ni. Tó bá yẹ pé àì oríire ló fi ń jẹ́ actress, kò yẹ ká máa rá àwọn actress tẹ̀ ń gbé wá tí Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ ń gbé igbá abára lé wọn lórí pé ẹ ṣàánú àwọn veteran wa o, ẹ ṣàánú àwọn actress wa, yé wọ́n ti ta o, ìwọ̀n rówó rọkọ o. Kó ṣẹ̀ṣẹ̀ máa wá dáwó fún yín. Ẹ̀dẹ̀ pé yín ní actress and actor, kó ṣẹ̀ máa dáwó ọkọ̀ fún yín lórí pé ń jẹ́ actress. Orí yín burú. Kó ṣẹ̀ máa dáwó pé wọ́n kọ́ ilé fún yín níbi tẹ́ ẹ ṣàánú àwọn actress wa o, actress wa o. Being actress gan is not doing me you successful. Orí ibú ló pọ̀ jù. Ẹ ṣé actress yín tọ́ṣẹ̀ ń ra mọ́, tọ́ṣẹ̀ ń ra fóònù fún, tó wá torí ẹ̀ kéyín sókè bí ẹran sísun, nǹkan tó gbọ́dọ̀ bá lọ́rọ̀ ọrú àwọn ọmọdé yìí ká máa ṣe báyìí. Ẹgbẹ́ ẹ̀kọ́ lè wọ̀ ń jíṣò, ẹgbẹ́ ẹ̀kọ́ ló rà fún ẹ. Aláìní tìjú mú ìtí wọ́n ti rà fẹ́ gbẹ́ rí wa. Alákóbàtà fẹ́ gbẹ́ ni ẹ́, o ò dẹ̀ fẹ́ gbà fọ́gà ẹ̀. O lè kó èèyàn jọ, kó máa kó àwọn olórí burúkú jọ, torí àwọn mọ̀ pé Nàìjíríà, olórí burúkú ló pọ̀ ju olóríire lọ. Kò jẹ́ tuntun fún wa. Èèyàn kan dẹ̀ ló máa jẹ́ CEO àwọn olórí burúkú. Kó o kó àwọn olórí burúkú ẹ, ẹ bá pọ̀ dùn, kẹ́ ẹ pọ̀ bí olòṣì, kẹ́ ẹ pọ̀ bí ìdun. Tẹ́ bá wo Nàìjíríà, ẹ mú reputation àbí kí ló máa ń pè average Nàìjíríà, bí báà lọ ṣe ń pè, tó bá ṣe calculation Nàìjíríà, olòṣì ló pọ̀ jù ju olówó lọ. So a ti mọ̀ pé ìran ẹ̀yin odò ṣì lẹ pọ̀ jù. Ariwo dẹ̀ lẹ́ máa pa kiri. Bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ máa pariwo pé ṣé wọ́n rí yín, ṣé wọ́n rí yín, àdẹ̀ rí yín. Being an actress doesn't mean you should successful. A lot of you guys, they are bringing you online to come and beg money for you, just to eat, just to make end money. So if you like, call Lizzy Anjorin, she sells actresses. Who care? She can be extra actress in your place, but she's successful in doing business. Okay, and her name can never be erased.
Yes, she's a public figure, she's a celebrity. Get that into your skull with successful business. Ẹ̀yin olòṣì játijàti.
A pín nínú owó yẹn, o ò lè sọ pé 500,000 náà fún un.
Àwọn olòṣì játijàti. Eléyìí ò lójú.
Tó o bá bá pín níbẹ̀, àdótòṣì. Mo dẹ̀ mọ́mọ́ take case bọ̀bọ́ yẹn personal nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kọ́lé lọ lọ́wọ́.
Àwọn actress oníbàárà.
Tí irú àwọn ẹ̀dá bí àdótòṣì nínú ẹbí ẹ̀, nínú ọ̀rẹ́ ẹ̀, nínú ara ẹ̀, wọn ò jẹ́ kó láṣeyọrí.
Wọn ò lè ní.
Wọ́n á sọ fún bíríkìlà kó gbowó sìmẹ́ǹtì kó sá lọ. Ẹni á tún lọ wá bíríkìlà míì, á tún gbowó sìmẹ́ǹtì, á sá lọ. Wọ́n á sọ fún àwọn tó ń já block pé kán gbowó block 1,000, wọ́n á já 200. So many things ló attach mọ́ bẹ́ẹ̀ lómi ò ṣe nílé lórí. Ẹ káàárọ̀ ìyá mi, ó ti eyín.
Ẹ babia ṣẹ́rí tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Àdótòṣì ló jẹ́ Ọlọ́run. Ṣẹ́rí àdótòṣì, ó rò pé òun ṣàbúrú fún yèyé mẹ́ṣọ̀, kò dẹ̀ mọ̀ pé ó la ọ̀pọ̀lọpọ̀ wa lójú. Ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní drag yèyé mẹ́ṣọ̀, tí má ti lè rí pé ah, ó lè ṣe fíìmù báyìí, má rò pé automatic ó ti ṣoríire nìyẹn. Ah, celebrity lè má òpó ti ṣoríire. Ṣẹ́rí gbogbo wọn yẹn ń sìn, gbogbo àwọn celebrity yẹn, wọ́n dàbí alágbe. Ẹ mọ̀ kẹ́ lọ sí sábó, kọ́ ní kẹ́ lọ ṣe báárà fún àwọn amọ́là mẹ́kútúrú yẹn, ibẹ̀ kẹ́ lọ ṣe sàárà fún wọn pé wọn ò jẹ́ èèyàn, so that bóyá ẹni ìdààmú ayé wọn á ní kẹ́ lọ. Ìwọ tó wá ṣàfẹ́ ṣe sàárà, bóyá sàárà yọjú sí ẹ, bóyá o lọ lé àfáàní tó yẹ òtọ́ ni o lọ ṣe sàárà, o ní láti lọ sábó mọ́. Ṣáà lọ síbi táwọn Nollywood yẹn, wọ́n lè lọ káwọn mọ́ location. Tó wáyé pé iyọ̀ àti ṣúgà lọ ní kò ṣe àtàwọn aṣọ tó fi ṣáàrú, má lọ bára mọ́, lọ kó fún wọn. Àwọn fúnra ara wọn nínú Nollywood wọn, wọn ò bẹ̀gbẹ́ pé bàbí àlá ni wọ́n. Ṣáà lọ káwọn mọ́ location ibẹ̀ lọ mọ́, àbí kẹ̀kọ́ wá lọ síbi tó ìkànnì wọn bá ti ń ṣe party, gbogbo wọn máa kún bẹ̀. Àwọn iyọ̀ tó ní kó lọ fún afọ́jú méje, bó ṣe wà nínú afọ́jú ni wọ́n lójú wọn fi ríran, ṣáàgó fún wọn. Àwọn set àdó tó ṣe àǹkó ní àwọn set àwọn aṣọ tó pé aṣọ tó bá wọ̀ gbẹ̀yìn, tó bá ní kó fi ṣàdúrà, kó fi ṣe gbé rọra bọ́, kó wá kó iyọ̀ méje ₦5 5, àwọn ní kó máa kó ₦5 5 méje náà lọ síbi tó ti ń ṣe party. Ẹni bẹ̀rẹ̀ tó bá ti rí àdó tó ṣì wà á ti rí àwọn celebrity bíi tiẹ̀ yẹn náà bẹ́ẹ̀, àwọn yẹ̀yẹ́ bíríìtì tó ń rówó jẹun, ra gbé fún wọn, pò fún wọn gift, wọ́n máa gbà á. Ipa ẹ̀ṣẹ̀ ń lọ sí sábó lọ́wọ́ àwọn mọ́là kiri, ẹ̀ ń waste time ara yín. Ó yá, ẹ gbóhùn sókè, àǹtí mi.
Ilé kíkọ́ lèmi ń kọ́ tà, ilẹ̀ lèmi ń tà. Gbogbo nǹkan tí a bá máa fi ní ìlọsíwájú ní ilẹ̀ yìí ló jẹ àwa lógún.
Ẹ ti yóò jẹ kò jẹ́ ni.
Ó ti eyín ibi tó bá Nàìjíríà dé, ẹ rí i pé òun ló kọ́kọ́ sáré jáde lánàá. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ń wò mí ní kéèyàn ti gba owó ní December, January, àbí kéèyàn kan wá post fídíò ní 9 June pé 500,000.
Tí ò bá jẹ́ pé àdótòṣì fail actress gist lover, ó wáyé wá ṣeun rere, ó wáyé wá ṣe rere. Tó bá gbé nǹkan tí Lizzy Anjorin gbé kalẹ̀, tó bá ti báyé ṣe ni, tó gbórí ilẹ̀ ṣeun rere, tí ilẹ̀ gbì ẹ̀, tó gbórí ilẹ̀ ṣeun rere bí àwọn ẹgbẹ́ ṣe ń gbórí ilẹ̀ ṣe rere, wèrè kan elébi kan ò ní sọ pé òun wá ipọ́n fóun 500,000, kò dẹ̀ wo project ọmọbìnrin yẹn gbìn kalẹ̀. Kì í ṣọ̀rọ̀ trillions of naira, kì í ṣọ̀rọ̀ trillions of naira. Kó a máa wò pé torí 500,000 àbí torí róòṣì tó wá pa fún ẹ, ò fẹ́ bàjẹ́ ńgbà tó nírú ẹ̀. Tó bá nírú ẹ̀ ni, tó bá kó owó jọ rí, kó fi ra ilẹ̀ ní California Paradise City yẹn, kó kàn ra a plot lásán, wàá mọ rírì ẹ̀ ju orí burúkú tó ń bá lè rẹ̀. Orí burúkú ló ń bá ká. Ó dẹ̀ mọ iye ẹni, ẹ tó bá dẹ̀ mọ iye ẹni kò lè mọ irú ẹni. Ká ní èyí mẹ́sàn-án náà bá ẹ̀ ń sample òbò, possibility wà kó mọ wọ́ọ̀tì pé à kí wọ́n tó lè fi òbò kó lè ganjọ, òbò gan á ti gbóná. Ìwọ tó ń sample òbò tó tún lọ fix rubber band òbò ẹ, bẹ́ẹ̀ rubber band òbò tó dẹ̀ fix, ó ti ń tú, òun ló jẹ́ kí òbò ẹ gbọ́mọ pọ̀n. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Èèyàn tó ti fẹ́ máa di grandma, ó dẹ̀ lọ gbé òbò kíkan àti ẹ̀gbóbò tó níláárí, òbò táwọn ọjà pa gan jápa, ìjàpá rí àwọn òbò burúkú, òbò yẹn, òbò àpapọ̀ ọkọ ọmọ èèyàn gan ti rí ṣèpù òbò yẹn. Ọlọ́run má jẹ́ ńlá burú láyé mi. Ah, ẹ wo, ẹ̀yin tẹ́ bá níyà tí àwọn ayé ò rí ṣèpù òbò ìyá yín, àwọn ayé ò rí àti wáyé yín, ẹ mọ yo. Ẹ bèrè lọ́wọ́ ẹ́sádọ́ọ̀gì táwọn ayé rí ṣèpù òbò ẹ̀, àwọn ọmọ ògbórí ilẹ̀ ṣeun rere torí àti wáyé àwọn ọmọ ẹ̀ ló fi wọ̀n sáráyé. Ọlọ́run padà sí díẹ̀ fáwọn aráyé mú ni. Bí Kàbá ṣe wà yẹn, àwọn mùsùlùmí ní Mẹ́kà, Kàbá lọ́tún lọ́tún, wọ́n máa ń bo Kàbá ni fún àwọn àlejò tó ń bọ̀. Wọ́n á máa change aṣọ ẹ̀ ni.
Ní gbogbo